Ní Nàìjíríà ń bí, a rí i pé ọjọ́ bẹ̀rẹ̀ làwọn yẹn máa ń dà níyàn papọ̀. Kódà wọ́n máa tún kọ́ àwọn ọmọ ńgbà tí wọ́n bá wà lé kí ó ńgbà tó jẹ́ pé kò yé wọn wípé lábẹ́ òfin Ọlọ́run, kò sí lábẹ́ òfin pé kẹ́ máa nùyàn lánìyàn pé báyìí lọ́ọ́ dà níyàn, báyìí lọ́ọ́ dà níyàn, báyìí lọ́ọ́ dà níyàn. Wọ́n lè gbé nawaitu sawma Ramadan 30 yawman aw 29 yawman lillahi ta'ala. Wọ́n sì nu àwọn ọmọ nù láti kékèké. Sọ eléyìí síbẹ̀ láà máa ṣe àbójoojúmọ́ láà máa dàníyàn fún? Ojoojúmọ́ láà máa dàníyàn, ojoojúmọ́ láà máa dàníyàn. Àsìkò wo? Lálẹ́ kó tó di paṣọ á máa dàníyàn sùn, á máa dàníyàn sùn. Torí àdìsí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tóní la siyama liman lam yubayyit an-niyya min al-layl. Kò sí sọ́ọ̀m fẹ́ni tí ó bá fàníyàn sùn. Yẹn ni pé á dàníyàn sùn. Tá a bá ti dàníyàn sùn, à ní sọ́ọ̀mù Ramadan. Torí rẹ̀ á máa dàníyàn sùn. Tẹ́lẹ̀ bá yé wa, sábàbí mi ò ní pé ìjọsìn Ramadan yẹn tójoojúmọ́ dá dúró ni, tójoojúmọ́ dá dúró ni. Níjẹ́ òní tójoojúmọ́ ń bẹ̀rẹ̀, níjẹ́ òní ń parí? Tálífàjárì bá ti yọ, tóòrùn bá ti wọ̀. Tálífàjárì bá ti yọ, tóòrùn bá ti wọ̀. Títò ní bá lálàáfíà, kò pé kítọ̀ lọ́ọ́ bàjẹ́, kò sì pé kítọ̀ lọ́ọ́ dà. Abẹ́rẹ́ bẹ́ẹ̀, ìjọsìn tó dá dúró lélẹ́yìí, eléyìí náà dá dúró, eléyìí náà dá dúró. Tíjọsìn bá sì ti dá dúró gédégbé, wọ́n fún lánìyàn tiẹ̀ tí ó dá dúró gédégbé. Eléyìí jẹba. Tọ́, obìnrin kan ṣe nǹkan oṣù. Sẹ́sì máa pété yẹn máa ń ṣe nǹkan oṣù kò ní gba Ramadan. Ẹ̀jẹ̀ bí máa ń jáde lára obìnrin kan. Ẹ̀sìn máa pété ẹ̀jẹ̀ bí máa ń jáde lára wọn ò ní gba Ramadan. Ẹnìkan rìnrìn àjò, ẹ sì ti máa kó nírìn àjò, tó bá fẹ́ ó lè má gba Ramadan. Àwa wà lọ́sàn gángan, nǹkan oṣù bá tán, ọba dá, ẹ̀jẹ̀ bí ma ó dúró, ó pin. Bàbá tó rìnrìn àjò padà délé lọ́sàn-án, kò sì gba Ramadan. Ṣé wọ́n lè máa jẹun lọ, àbí wọ́n dá jíjẹ mímu dúró, àbí wọ́n ṣe? Náà a rí i pé a máa ṣe ìyapa láàrin. Ẹlòmíràn sọ pé wọ́n kẹnu ró, wọn ò ní sírò rẹ̀ nu Ramadan, àmọ́ wọ́n kẹnu ró. Nígbà tí Ramadan bá tán, wọ́n san ọjọ́ yẹn padà, àmọ́ wọ́n gbọ́dọ̀ jẹun. Wọ́n kẹnu ró, wọ́n gbọ́dọ̀ jẹun. Tọ́ eléyìí, nígbà tá a bá sọ pé wọ́n kẹnu ró, wọ́n gbọ́dọ̀ jẹun, kí wọ́n á ní tó máa kẹnu ró? Ẹnìkan ni wọ́n máa jẹun lọ níjàre. Ebi wọ́n ti ń jẹun látàárọ̀, wọ́n ti ń jẹun látàárọ̀, kí ni wọ́n á mú wọn má jẹun má? Èwo lẹ́yìn múná? Ṣé wọ́n máa jẹun ní àbí wọn ò ní jẹun? Nàám, wọ́n máa jẹun lójú yín. Tí wọ́n bá jẹ lójú yín kọ́, kí ló burú mbẹ? Nàám, wọ́n fi la yín lójú, wọ́n fi la yín lójú, wọ́n gbójú kó mbẹ. So eléyìí túmọ̀ sí pé eléyìí tó dọ́gba ń bí ni pé wọ́n máa jẹun lọ, kò sí wàhálà mbẹ. Torí ní tó ti mú tọ́ pé kó jẹun láàárọ̀, kò sí ní tó lè sọ́dẹ̀ wọ̀ fún pé kó jẹun lọ́sàn. Nígbà tí ètí ṣe wípé Ramadan náà ní ti ń bá bọ̀. Eléyìí jẹba. Bákan náà, obìnrin kan lóyún, obìnrin kan fọmọ lọ́yàn. Á ti mà tẹ́rù bá ń bà wọ́n lórí ara wọn, wọn ò ní gba Ramadan. Ẹ̀rù ń bà wọ́n lórí ara wọn àti fún ọmọ tí wọ́n lóyún àtọmọ tí wọ́n fún lọ́yàn, wọn ò ní gba Ramadan. Ẹ̀rù ń bà wọ́n kìí ṣe fórí ara wọn, àmọ́ fún ọmọ tí wọ́n lóyún, fún ọmọ tí wọ́n fún lọ́yàn, wọn ò ní gba Ramadan. Tẹ́lẹ̀ bá ti yé wa, ibi táwọn á lọ ni wípé ṣé irú àwọn obìnrin yẹn, ṣé Ramadan tí wọ́n jẹ ni wọ́n san padà ni, àbí wọ́n fà láìní lóúnjẹ? Ìyapa láàrin àwọn èèyàn. Àwọn obìnrin púpọ̀ ní ìsìn àtàwọn ọkọ wọn, A rí i pé táwọn gbà fún ni pé wọ́n ó ṣe kí ni? Fídíà. Wọ́n fa aláìní ló ń jẹ, wọ́n fa aláìní ló ń jẹ. Wọ́n nítorí eléyìí ni àbá eléyìí tó wá látọ̀dọ̀ Abdullah ibn Abbas radiyallahu anhuma. Àwọn kan sọ pé rárá, wọ́n san padà ni, wọ́n san padà ni. Ọ̀rọ̀ pé wọ́n fún aláìní kan ló ń jẹ ọ̀sẹ̀lẹ̀, wọ́n san padà ni. Èwo wa lọ́nà? Dájúdájú wọ́n san padà ni o, wọ́n san padà ni. Kò sọ̀rọ̀ pé òun fún aláìní kan ló ń jẹ oúnjẹ kìnnì, wọ́n san padà. Nítorí pé sọ́mu Ramadan tá a bá wò dáadáa, ó ń bẹ nínú àwọn èèyàn, àwọn tó yẹ pé ṣẹ̀ríà sọ pé kí wọ́n má gbà nítorí ìdí kan tí ń bẹ pẹ̀lú wọn tí ò ní jẹ́ kí wọ́n lè gbà, àmọ́ ìdí yẹn máa ń kú òun bẹ́ẹ̀. Tó bá kú, Ọlọ́run ní kí wọ́n gbà padà. Gẹ́gẹ́ bíi tani? Onírìn àjò àti aláàárẹ̀. Bákan náà, ẹni tí ń ṣe nǹkan oṣù àtẹnitẹ́jẹ̀ bí máa ń jáde lára rẹ̀. Sẹ́mi pé gbogbo wọn wọn ò ní gbà nísì, àmọ́ wọ́n padà san padà ní ọjọ́ míì lẹ́yìn Ramadan. Tónírìn àjò bá sì lè gbà ọ̀dà, táláàárẹ̀ bá lè gbà ọ̀dà, àmọ́ tí ó bá gbà, táláàárẹ̀ náà gbà, kí ni wọ́n ṣe? Wọ́n san padà lẹ́yìn Ramadan. Ó ń bẹ nínú àwọn èèyàn ẹni tó yẹ pé ṣẹ̀ríà ni kó má gba Ramadan nítorí ìdíwọ́ kan, àmọ́ ìdíwọ́ yẹn kìí kú ń bẹ̀, ìdíwọ́ tí wọn kìí kú ń bẹ̀ rárá rárá. Àwọn náà làwọn ta ni? Àwọn arúgbó. Ìdíwọ́ tí ń bẹ fárúgbó tó mú má lè gba Ramadan kò lè kú ń bẹ̀, torí pé àgbàlagbà ò ní dọ́mọdé. Torí ẹ̀ irú wọn ṣẹ̀ríà ò sọ fún wọn pé ń gbọ́ ọba yẹ gbà, torí gbà wo ni ọ̀yà kò ní yá láéláé. Ṣẹ̀ríà sọ pé káwọn máa ṣe kínni, kí wọ́n máa bọ́ aláìní. A wá padà sọ́dọ̀ obìnrin tó lóyún àti obìnrin tí ń rema. Ṣé ìdí táwọn òfin ní gba Ramadan yìí, ìdíwọ́ kan ni tó yẹ pé máa ń kú ń bẹ́ẹ̀, àbí ìdíwọ́ kan ni tí ò ní kú ń bẹ́ẹ̀ láéláé? Oyún ṣé oyún wọn máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láéláé ni? À ń fọmọ lọ́yàn jojúmọ́ náà ni wọ́n máa mú mú títí tí ìhurun gbọ̀n. Sẹ́mi pé ìdí kan ni tó yẹ pé yọ padà kú ń bẹ́ẹ̀ njọ́ kan? Ṣé arúgbó tí ìdíwọ́ tí ò ní kú ń bẹ́ẹ̀ láéláé ni wọ́n jọ ni, àbí aláàárẹ̀ àtonírìn àjò àtẹni tí ń ṣe nǹkan oṣù àtẹni tẹ́jẹ̀ bí máa ń bẹ lára rẹ̀ tó jẹ́ pé ìdíwọ́ tí wọ́n padà kú ń bẹ́ẹ̀ ni wọ́n jọ, àbí arúgbó? A rí i pé ẹni tí ìdíwọ́ rẹ̀ tí wọ́n padà kú ń bẹ́ẹ̀ ni wọ́n jọ, wọn ò jọ arúgbó. Torí ẹ̀ ló fi jẹ́ pé àwọn olùmọ̀ ṣẹ̀ríà gbogbo wọn lápapọ̀ wọn, Malikiya, Hanafiya, Shafi'iya, Hanabila, ní tí gbogbo wọn sọ ni pé wọ́n san padà. Mo rò pé yé wa, torí pé ní tí wọ́n jọ òun lẹni tó yẹ pé ìdíwọ́ tiẹ̀ kò ní gbé kú ń bẹ̀. Ọlọ́run sì ti sọ pé aláàárẹ̀ onírìn àjò wọ́n san padà lẹ́yìn ìgbà tí Ramadan bá lọ. Bẹ́ẹ̀ náà lẹni tó lóyún, torí Ọlọ́run ràn yín lọ́wọ́, ẹ san padà. Ẹnìkan ní ọgbọ̀njọ́ iná ló wọn gbà, gbà tó wọn sì gbọ́gbọ́njọ́ yẹn, ẹnìkan wá sọ fún un wípé Ọlọ́run ti fi Ramadan yẹn ṣe sàrà fún un. Ẹ gbọ́rọ̀, òun ò tiẹ̀ tún sọ pé yóò ṣe fídíà, Ọlọ́run ti fi ṣe sàrà fún sàrà rú èwò. Ọwọ́ agbọ́ nísìn, gbèsè ti gun orí rẹ̀ gọ́bọ́ì. Ọgbà ọgbọ̀njọ́, gbèsè gun orí rẹ̀ gọ́bọ́ì. Ramadan mi ló tún dé yìí, tiẹ̀ bọ̀. So gbogbo eléyìí ó túmọ̀ sí pé ká máa wá mà ṣáájú ká tó ṣe ń tábà sí. Nínú nǹkan títún máa ń fa ìyapa, òun náà ni pé Ramadan la wà, ìyẹn wá jẹun, Àbí èèyàn mumi látàrí ìgbàgbé, èèyàn jẹun àbí èèyàn mumi látàrí ìgbàgbé, ṣé kò sí ní tó ṣe Ramadan wa ni àbí Ramadan yẹn ti bàjẹ́, á san padà lẹ́yìn Ramadan? Àwọn èèyàn máa ṣe yapa. Wọ́n ní Imaamu Malik rahimahullah ó sọ pé ẹni tó bá gbàgbé jẹun, tó gbàgbé mumi, kò sẹ́sẹ̀ lórí ẹ̀ nítorí pó gbàgbé, àmọ́ yóò san padà. Ó sì wà nínú sunna nabi Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith eléyìí tí imaamu Muslim tó gbé jáde pé ẹni tó bá gbàgbé jẹun àbọ̀ bá gbàgbé mumi, kó máa bá sùyàmù rẹ̀ lọ, torí ṣe lọ́lọ́run ọba fẹ́ láti fún lóúnjẹ, ó sì tún fẹ́ láti fún lómi. Ṣé àdìsí yẹn láwọn àtẹ̀lé ni? Wọ́n ní kò sí ní tó ṣe sùyàmù rẹ̀, kó máa bá lọ, ńṣe lọ́lọ́run fẹ́ fún lóúnjẹ, ló fẹ́ fún lómi. Sádìsí láwọn àtẹ̀lé ni àbábà ìmáàmù Malik? Àdìsí là tẹ̀lé, torí ẹ̀ kọ́ má sí apá ń bẹ̀ ma. Ẹni tí gbàgbé bá mu jẹun, ìgbàgbé mu mi, kó máa bá Ramadan rẹ̀. Wọ́n ní a ẹ ti gbàgbé ni, tọ́ kò gbọ́dọ̀ jẹ ìtọ́ wà lọ́wọ́ rẹ̀, ìtọ́ wà lẹ́nu rẹ̀ náà kó tú dànù, torí gbàgbé ṣe ó ti wá rántí nìsí. Ìgbàgbé ló ṣe tẹ́lẹ̀, ó ti rántí nìsí, kò sáwàwí má. Ọ̀dà èèyàn wa máa ma jẹun, ọmọ máa mú mi lọ́sàn-án Ramadan, ọmọ máa jẹun, ọmọ máa mú mi lọ́sàn-án Ramadan, àti màpọ́jọ́ yẹn kọ́ sọ́ọ̀mù rẹ̀ ti bàjẹ́. Kí á ní òfin ṣètara? Ṣé yóò san padà lásán ni, àbí yóò san padà yóò tún fáláìní, àbí yóò san padà pẹ̀lú kàfàrà? Ṣé yóò ṣe kàfàrà àbí ò ní ṣe kàfàrà? Nínú kó bọ́kùn lọ́rùn ẹrú, àbí kó gba oṣù 2 gbáko ní tẹ̀léńtẹ̀lé, àbí kó fún aláìní 60 lóúnjẹ àjẹyó. Èwo ni ó ṣe? Ṣé yóò kàn gbà padà ni? Yóò kàn gbà padà ni. Ìmáàmù Malik ní rárá, kò ní gbà padà lásán, yóò gbà padà, yóò sì tún ṣe kàfàrà, nítorí pé kò yàtọ̀ sẹ́ni tó mọ̀ ọmọ bóbìnrin lò lọ́sàn-án Ramadan. Àwọn olùmọ̀mí sọ pé rárá, wọn ò jọra wọn, wọn ò jọra wọn, nítorí pé ẹni tó mọ̀ ọmọ bóbìnrin lò ó yàtọ̀. Bí bóbìnrin lò èso oúnjẹ o, kìí somi o, yàtọ̀ sẹ́ni tó mọ̀ ọmọ jẹun, tó mọ̀ ọmọ mumi, yọ kàn san ọjọ́ yẹn padà ni. Àmọ́ ọ̀daràn ni, èèyàn bú ni, yóò tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run. Tí ò bá ti jẹ́ pé ìdíwọ́ kan ló mú jẹun, bí kápẹ́ nìkan já kànga, ó wá fẹ́ lọ yọ, ó wá ní tọ̀ kọ́mọ́ bá di pé èèyàn méjì ní ọbẹ̀ ń kànga, ẹjọ́ wọn jẹun kó wọn tó lọ, kò sí wàhálà. Ilé ń jó, àwọn èèyàn sì wà nulẹ̀, ó fẹ́ lọ rescue wọn, ó ní ẹjẹ́ kó wọn jẹun náà, kọ́yákọ́yá ni, ajẹ́rìn ni, ajẹ́rìn tí èkó nu náà. Torí tó bá ní kó wọn dúró náà, ẹ lọ bó ń wá mọ́là, ẹ lọ bó ń wá kẹ́, àwọn èèyàn ti jóná tán bí ó kọ ẹnìkan. So eléyìí túmọ̀ sí wípé dandan ń ló mú eléyìí jẹun, òun san padà ní kọ̀sẹ́lọ̀. Yàtọ̀ sẹ́ni tó máa ń jẹun, gẹ́gẹ́ báwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀daràn ti máa ń ṣe láwùjọ Yorùbá yìí. Ramadan la wà, ẹ sì rí téèyàn ń jẹun àgbàlagbà. Ah, tí èsì pé Mukhtar ló kọ rẹ ni, yóò ní bẹ́ẹ̀ ni, Mutairu Tairu ló ń ké sí o, ó sì ń jẹun lọ́sàn-án Ramadan pé ah bẹ́ẹ̀ ni o, tànà tó ń gbà gan ojú òun pọ́n kókókó, ojú wa pọ́n wa ní kíni sóòkù ni. Ọ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, torí tó bá ṣe bẹ́ẹ̀ ọ̀sẹ̀ lọ, ẹni tó bá ṣe bẹ́ẹ̀ ọ̀daràn ni. Ṣùgbọ́n ọjọ́ yẹn nìkan ni ó san padà, kì í ṣe pé ó san kàfàrà. Ta ni ó san kàfàrà? Ẹni tó bá máa ma bóbìnrin lò lọ́sàn-án Ramadan. Tó àwa sọ pé téèyàn bá jí tálífàjárì ti yọ nínú Ramadan, ó ti dàníyàn sùn Kó n fẹ́ gba Ramadan, àsìkò tó wá jí sí alifájàrí ti yọ, ṣùgbọ́n jí ti jánábà lára kó wẹ̀ nígbà tí jánábà mú lóru, ó gbé jánábà jì. Àbóbìnrin tí nǹkan oṣù rẹ̀ ti dá látàlẹ́ kó wẹ̀ títí tí alifájàrí fi yọ, ó sì dàníyàn kó wọ́n gba Ramadan. Àbóbìnrin tí nífàsì rẹ̀ ti dúró látàlẹ́ kó wá ó sì ti dàníyàn kó wọ́n gba Ramadan, ṣùgbọ́n kó wẹ̀ kó tó di pa alifájàrí yọ. Ṣé wọ́n lè máa bá Ramadan yẹn lọ àbí wọn ò ní bá lọ? Naam, wọ́n máa bá lọ. Àìwẹ̀ ńkọ́ kò dí wọn lọ́nà, torí irú rẹ̀ máa ń ṣẹlẹ̀ sí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó jí pẹ̀lú jánábà nínú Ramadan lẹ́yìn tí alifájàrí ti yọ, tí ó sì lọ wẹ̀ tí wọ́n máa bá Ramadan rẹ̀ lọ. Èèyàn gbọ́ tó ń sọ pé as-salatu khayrun minan nawm, as-salatu khayrun minan nawm, alifájàrí ti yọ, ṣùgbọ́n omi ń bẹ lọ́wọ́ rẹ̀ tó fẹ́ mu, omi ń bẹ lọ́wọ́ rẹ̀ tó fẹ́ mu lẹ́yìn tó ti jẹun. Ṣé yóò gbé abọ́ yẹn kalẹ̀ ni àbí yóò mú mi ná kóun tó bẹ̀rẹ̀ sọ́ọ̀mù rẹ̀? Àsìkò ti bẹ̀rẹ̀, àmọ́ òun ó sì ń jẹun lọ́wọ́ fẹ́ mú mi. Ṣé kó mú mi ni àbí kó má mú mi? Ẹ̀ dáhùn, kó mú mi. Á ẹ̀ láyà. Àsìkò ti bẹ̀rẹ̀, yóò mú mi. Tó bá mú mi, ṣé nǹkan kan ṣe Ramadan rẹ̀? Naam, ṣé nǹkan kan ṣe àbí ò ṣe? Tọ́ nǹkan kan ò ṣe, ó túmọ̀ sí pé tó bá tọrọ yín bá lọ ṣe déédéé, á àánú Ọlọ́run pọ̀, àánú Ọlọ́run pọ̀. Bẹ́ẹ̀ náà ni yóò mú mi yẹn, yóò mú mi yẹn. Ṣùgbọ́n àdìsí sọ pé ó ti gbé omi lọ́wọ́. Tí ó bá ti gbé lọ́wọ́, ṣé yóò mú? Kò ní mú o, ọ gbà kámú ni. Ẹ ṣàkíyèsí, kìí ṣe pé o ti jẹba, ọ̀ ń jẹba, ọ̀ ń jẹba, ọ̀ ń jẹba, ọ̀ ń jẹba, ọwọ́ àgbọ̀ as-salatu khayrun min, èmi ò gbomi. So ìyàtọ̀ wà láàrin mo ti gbómi lọ́wọ́ àti a jẹ́ ń gbómi ọlọ́mọdé. So bó la àdìsí yẹn ṣe wá, àdìsí Abu Huraira radiyallahu anhu, anabi sallallahu alayhi wa sallam ó ní idha sami'a ahadukum an-nida wal-ina'u ala yadihi fala yad'ah hatta yaqdiya hajatahu minhu, rawahu Abu Dawud bisanadin hasanin sahih. Wọ́n lé anabi sallallahu alayhi wa sallam sọ pé tọ́ka nínú yín bá gbọ́ tí wọ́n ń pèpè pálífàjárì ti yọ, tí igbá omi sì ń bẹ lọ́wọ́ rẹ̀, Ànábì ní kò gbọ́dọ̀ gbé kalẹ̀ títí tí èmu tó fẹ́ mú bẹ̀. Àmọ́ kò sí lọ́wọ́ rẹ̀, ẹ wàá wádìí tí tó ní kó mú mi, kó gbé omi kó mu, kò sí. Ó ti jẹun débi pé kó mú mi ló kù, omi sì ti wà lọ́wọ́ rẹ̀. Wọ́n ní kó má gbé kọ́ọ̀pù yẹn kalẹ̀ ṣáájú kó tó mu tó fẹ́ mú bẹ̀. Ó ti jẹun débi pé ó ti kú ẹ̀bà nú, ọwọ́ àríkú àlùfáàjàrí yọ, ọwọ́ afẹ́ gbómi kó mu, ọgbọ́ pé wọ́n ń pèpè fún sọ́láàtì, ó ti parí. Ọlọ́run ọbọ̀ gbé eléyìí jẹba. Ọ̀dà ẹni tó bá ń jẹun tó ń jẹun tó ń jẹun, ó ń jẹ sààrì lérò pé lè ò tí mà, tọpadà wàá hàn pé lẹ̀ ti ma. Àbọ̀ ń jẹun ó ń jẹun ló kọ pé òòrùn ti wọ̀, láì mọ̀ pé òòrùn ò tí wọ̀. Èyí tó rò pé ilẹ̀ ò tí mà, síyàmù rẹ̀ ọ̀la làáfíà torí kọ́ mà. Èyí tó rò pé ilẹ̀ ti sú, síyàmù tiẹ̀ náà lálàáfíà. Mo rò pé yé wa. Yàtọ̀ sí kọ́ wá jẹ́ pé aago 5:30 lọ́nlọ́ jẹun o, pé ńgbà tó rùn tí ń ti rí, mo rò pé ó ti wọ̀, kò tí wọ̀ o. Gbogbo kálukú lọ́mọ eléyìí o, gbogbo kálukú lọ́mọ eléyìí o. Ẹ̀hẹ́n, yàtọ̀ sí kọ́ máa jẹ̀bà láago 6 àárọ̀, kó pé mi ò mọ̀ pé lẹ̀ ti má, gbogbo bíkíbi lẹ̀ ti má láago 6 o. Ẹ̀hẹ́n, so àmọ́ ṣẹlẹ̀ pé gbogbo aago lé yín dúró, ó sì sí gbogbo kọ́tìnì lé yín, ó sí wíńdò, ó rí pé lẹ̀ má. Tó bá ṣẹlẹ̀ báwọn, Ìní tí wọ́n ń sọ o yẹ ṣe pé ẹ fa kọ́tìn, ẹ má jẹ́ àríta, ẹ dá gbogbo aago dúró, ẹ yọ bátìrì, ẹ má jẹ́ àmọ́ aago tó lù á, eléyìí ń pọ̀. Tọ́ ó túmọ̀ sí pé kẹ́ Ọlọ́run ọba pọ̀, ìkẹ́ Ọlọ́run ọba wa pọ̀. Nísìnyí wọ́n rò pé lẹ̀ ti má a, ó rò ó mọ̀ pé lẹ̀ ti má ló fi ń jẹun. Islam sọ pé kò sí ní tó ṣe ṣèyàmù rẹ̀. Ìwọ rò yí pé òòrùn ti wọ̀, torí pé òòrùn wọ̀ ní aago 7 ó kù ìṣẹ́jú 5 lápèjúwe. So ó wá ṣẹlẹ̀ ńjọ́ yẹn pé aago 7 ó kù ìṣẹ́jú 3 lòòrùn tó wọ̀. Ó wá kù ìṣẹ́jú 5, ìwọ wòkè òòrùn òòrùn àti òòrùn sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So eléyìí kò sí wàhálà, eléyìí ń jẹba. Èèyàn ń gba Ramadan, ọwọ́ ṣe sábàbí tí màní yìí fi jáde lára rẹ̀. Bóyá òun ìní fìdí gbògiri àbí ń fi nǹkan gbòdì rẹ̀, àbọ̀lọ́ dìmọ́ ìyàwó rẹ̀ ní dìmọ́ burúkú láì jẹ́ pọ́ bá lò, màní yìí bá jáde. Àkọ́kọ́ ọ̀sẹ̀lọ̀n muttafaqun alayhi, kò sí ìyapa pọ̀sẹ̀lọ̀n. Ibi tí ìyapa wa wà ní pé ṣé yóò san ọjọ́ yẹn padà ni àbí yóò san padà yóò tún ṣe kàfàrà? Ṣé yóò san ọjọ́ yẹn padà ni àbí yóò san padà yóò tún ṣe kàfàrà? Yóò san ọjọ́ yẹn padà, kò ní ṣe kàfàrà. Nígbà tá a rá àwọn ẹni tó ń sọ pé yóò ṣe kàfàrà gẹ́gẹ́ bí àwọn Màlìkíyà, wọ́n ní yóò ṣe kàfàrà torí pé màní yìí ti jáde. Màní yìí lásán tó bá jáde ó san Ramadan padà, kátó wá pé màní yìí jáde. Eléyìí tó dọ́gba ni pé kò sí kàfàrà ń bẹ̀. Ẹnìkan báyàwó rẹ̀ lò lẹ́ẹ̀kan, ó tún bá lò lẹ́ẹ̀kejì, ó tún bá lò lẹ́ẹ̀kẹta, ó tún bá lò lẹ́ẹ̀kẹrin lójúmọ́ kan náà. Ó mìíní láti sẹ́lọ̀n gidi lọ́jọ́ mi. Wípé ojú àfọwọ́fọ́ tán, ìjà ní dálẹ̀, ó kúkú fẹ́ fi rin bọ́. Kàfàrà mélòó ni ó ṣe? Ẹ̀mẹ́rin ló báyàwó rẹ̀ lò. Kàfàrà mélòó ni ó ṣe? Ẹyọkan. Ẹ̀rí nǹkan mẹ́rin, ìyapa dé. Àwọn kan ní mẹ́rin tọrọ dára ni, àwọn kan lẹ́yọkan toríjọ́ kan náà ni. Ètò dọ́gba jù ní pé kàfàrà kan ní ó ṣe toríjọ́ kan náà ni. Ọ̀dà ọba ìyàwó rẹ̀ lò lónìí ọjọ́ kìíní Ramadan, ó tún bá lò ńjọ́ kẹta, ó tún bá lò ńjọ́ kẹrin, ó tún bá lò ńjọ́ kẹjọ. Ńjọ́ mélòó nù? Ńjọ́ mẹ́rin. Kàfàrà mélòó ni ó ṣe? Ramadan kan náà mà ní. Kàfàrà mélòó ni ó ṣe? Ẹ̀mí ni ẹ̀. Kàfàrà mẹ́rin ni ó ṣe, torí ojoojúmọ́ ìjọsìn tó dá dúró ni, ojoojúmọ́ ìjọsìn tó dá. A ní pé Ramadan kan náà ló ti ṣe, yàtọ̀ sí tó bá ṣe Ramadan ọdún yìí, Ramadan ìjọjúmọ́ ọ̀ràn kan ọ̀ràn kan ọ̀ràn kan, kàfàrà mẹ́rin ti gorí ẹ̀. Tọ́ sọ́wọ́n atọ́ nínú Ramadan kéèyàn fọwọ́ ra ìyàwó rẹ̀ lára, kíyàwó náà fọwọ́ ra lára, ìyapa kò sí ní tó burú kó fọwọ́ ra ìyàwó rẹ̀ lára tó bá mara rẹ̀, tó bá mara rẹ̀ pé òun máa ti kóró òun níjànú, ìyẹn ni pé òun lè tẹ bíréèkì fúnra òun, kọ́ máa ti kóra rẹ̀ ń jánu ní wọ́n bá di pé ẹ ọ̀dà jẹ́ kó òun tún lọ ságbọn bí báyìí, jẹ́ kó òun tún ṣe báyìí, ní wọ́n bá di pé tọ̀ ètò àwí yóò bá ṣẹlẹ̀. Náà sọ pé inna lillahi wa inna ilayhi raji'un, astaghfirullah astaghfirullah astaghfirullah, ìyàwó wa ni inna Allaha ghafurur rahim. Ẹ̀ ń tara ẹ̀ ń jẹ mi. Torí ẹ̀ kálukú tó bá ti dára rẹ̀ mọ́ kókóra rẹ̀ ń jánu, kó máa sáko ńlé, kó gba bisẹ́ lọ, àbúrò máa jókòó sílé ọkùnrin kan. Mo rò pé yé wa. Torí ẹ nígbà tí ìyàwó rẹ̀ bá sọ pé ẹ̀ ń tún jáde lọ ni, ẹ̀ ń tún ní jáde, obìnrin mi. Mo rò pé yé wa. Aha, sọ nítorí pé tó o bá jókòó kalẹ̀, ó ṣeéṣe kó lùgbà, kó lùgbà di pé ó ṣe ní tí wọ́n náà gbọ́dọ̀ ṣe nínú Ramadan. Torí ẹ̀ lẹ́nìkan wá ń béèrè, ó ní ẹjọ́ sà, Òun dẹ̀ kọlu ìyàwó nu Ramadan lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì lọ́jọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Mo ní la ilaha illallah, á ọ̀dájú pọ̀ daràn ni ọ. Lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣéyàwó rẹ̀ náà wàá gbà bí ọgbà ọlọ́gbà kàfàrà mẹ́kìnní kejì wọn. Wọ́n jọ san padà, kálukọ́ san tiẹ̀ padà, kàfàrà tún wá mẹ́kìnní kejì wọn. Torí délé ọ̀dọ̀ wọ wa ká ṣọ́ra Fatima sẹlọ̀. Tọ́ a ti sọ ipe nínú kàfàrà ní ká gba oṣù méjì gbáko ní tẹ̀léńtẹ̀lé. Téèyàn bá wá ń gba oṣù méjì yẹn gbáko ní tẹ̀léńtẹ̀lé, ṣé nǹkan kan ń bẹ tó lè mú kó má jẹ́ tẹ̀léńtẹ̀lé téèyàn ó sì tún máa gbà lẹ́yìn rẹ̀? Àbí kò sí nǹkan kan tó lè mú má jẹ́ tẹ̀léńtẹ̀lé? Ohunkóhun ó lè ṣẹlẹ̀ láyé yìí, ó máa gbà ń sọ náà ni ìyapa. Mo rò pé yé wa. Níṣẹ́ ẹnìkan máa ma báyàwó rẹ̀ lò lọ́sàn-án Ramadan, ó wá rí i pé sùyàmù oṣù méjì ní tẹ̀léńtẹ̀lé ló ń fẹ́ gbà. Àwọn ọjọ́ ọdún wa wọnú wọn, ọjọ́ ọdún wọbẹ̀, ọjọ́ ọdún léyà ọwọ́bẹ̀. Ìrìn àjò tí ò fi sẹ́lọ̀n kí ẹsẹ̀ pọ́fẹ́ máa ma sà, ìrìn àjò túláàsì ṣẹlẹ̀, àárẹ̀ ṣẹlẹ̀, obìnrin ní nǹkan oṣù ṣẹlẹ̀, obìnrin ní láàrin rẹ̀ ló bímọ ẹ̀jẹ̀. Ṣé nǹkan kan lè já àbí nǹkan kan ò lè já? Àbí tí nǹkan kan bá já bí aláìjá náà ni nínú àwọn nǹkan wọ̀nyí ìyapa. Eléyìí tó dọ́gba ni pé tí èèyàn bá ń gba oṣù méjì yẹn tó fi ń ṣètaràn, tó gbọ́dọ̀ jẹ́ tẹ̀léńtẹ̀lé, tọ́jọ́ ọdún bá bọ́ sáàrin rẹ̀ kò gbọ́dọ̀ gbọ́jọ́ ọdún, kò gbọ́dọ̀ gba ọjọ́ ọdún. Tó bá ti dijọ́ kejì ọdún yọ kọ́ntínú. Mo rò pé yé wa. Aha, tó bá jẹ́ pé ìrìn àjò túláàsì kan ṣẹlẹ̀ tí ò gbọ́dọ̀ má lọ, kò já tẹ̀lé ń tẹ̀lé òun, yọ lọ ìrìn àjò. Tó bá sì rí pé òun ní lè gbà nínú ìrìn àjò, kò sẹ́lọ̀. Bẹ́ẹ̀ náà làárẹ̀, bẹ́ẹ̀ náà ní nǹkan oṣù àti ẹ̀jẹ̀ bímọ. Tọ́ ìyapa téèyàn bá kú nu Ramadan, àbókú lẹ́yìn Ramadan pẹ̀lú gbèsè àwọn ọjọ́ kan nínú Ramadan, ṣé gbogbo ẹni tó bá ti kú pẹ̀lú gbèsè Ramadan lọ́rùn náà lásán fún, àbí gbogbo wọn kọ́ lásán fún? Ṣé gbogbo ẹni tó bá kú pẹ̀lú gbèsè siyam ńlá san àbá ní san? Ẹ rí i pé lọ́dọ̀ Malikiya àtàwọn fuqaha kan wọ́n ń ṣe yàtọ̀ láàrin kó jẹ́ sawmu nadhrin àbí kó má jẹ́ sawmu nadhrin, kó jẹ́ pé o ti lérí ipò ṣe fọlọ̀. Tó o bá kú pẹ̀lú ìlérí pé tọ́lọ́run bá ṣe nǹkan báyìí fún ẹ, wàá ṣe siyam, wàá kẹ́nu rọ́ṣẹ̀sì fọlọ̀. Tó o bá kú pẹ̀lú eléyìí, ẹnu àwọn olùmọ́kò lórí pọ̀sán padà. Torí hadithi Aisha radiyallahu anha tánàbí sallallahu alayhi wa sallam ti sọ pé man mata wa alayhi siyamu nadhrin sama anhu waliyuhu. Man mata wa alayhi siyamu nadhrin sama anhu waliyuhu. Gbogbo ẹni tó bá kú pẹ̀lú gbèsè siyam ìkẹnuró tó jẹ́ kó ṣèlérí pé òun ó ṣe fọlọ́, ẹni rẹ̀ tó fi sílẹ̀ ní ọba san. Tálẹ́ni rẹ̀ tó ń sọ àwọn tí ó jogun rẹ̀, ṣẹbẹ́yìn náà jogun owó rẹ̀, àwọn wàhálà tó bá wà ńlẹ̀ fún náà ẹ̀ bá sí ṣe eléyìí jẹba. Ṣùgbọ́n ti Ramadan, ìyapa wà láàrin àwọn olùmọ̀ pé téèyàn bá kú pẹ̀lú gbèsè Ramadan lọ́rùn, ṣé wọ́n máa bá yẹn san àbí wọ́n bá yẹn san? Riwaya kan wá nínú Bukhari àti Muslim nínú hadithi Aisha yìí tó lánàá bí sọ pé man mata wa alayhi siyamun sama anhu waliyyu. Gbogbo ẹni tó bá kú pẹ̀lú gbèsè siyamu lọ́rùn, àwọn èèyàn rẹ̀ ní ó bá san. Wọn ò la, wọn ò sọ pé Ramadan àbí ó jẹ́ Ramadan, anyone. Ó túmọ̀ sí pé ètò ọdọ́gba jù ni pé wọ́n bá yẹn san. Ṣùgbọ́n àwa béèrè kí ló dé tí bàbá yìí màmá yìí fi jẹ gbèsè. Tó bá jẹ́ pé màmá ni nǹkan oṣù ni wọ́n ń ṣe ni wọ́n fi ṣe sùyàmù yẹn, á bá wọn san. Ẹ̀jẹ̀ bímọ ni òjò wọn ṣe, á bá wọn san. Ìrìn àjò ni wọ́n ṣe, á bá wọn san. Wọn láàárẹ̀ lèèyàn ṣe Tí òjò ṣe Ramadan, á wò wò ṣé ó ṣe àárẹ̀ yẹn kú ni àbí báwo? Ṣé sábàbí ikú rẹ̀ náà láàárẹ̀ yẹn àbí báwo? Àwọn olùmọ̀ sọ pé tó bá jẹ́ pé sábàbí àárẹ̀ yẹn náà ló ṣe sábàbí ikú rẹ̀, àní bá san. Ọlọ́run ọbọ̀ ṣàforíjì rẹ̀ fún. Torí pé Ọlọ́run ti sọ pé aláàárẹ̀ àbónírìn àjò wọ́n san lọ́jọ́ mi. Ìyẹn tó nírìn àjò bá padà lé, kó padà lé, ìrìn àjò náà ló kù sí. Eléyìí ọ̀gbádùn títí tó fi kú. Àwọn olùmọ́ni wọn ò ní bá san torí pé Ọlọ́run forí rẹ̀ jù. Tí ó bá gbádùn tó fi kú, àárẹ̀ náà lọ pa. Torí ẹ̀ láti sọ pé ẹnìkan ní ọ́lsà ń dùn láàmú, ọ́lsà yẹn sì wà kírítíkà, ó wà kíníkan, torí ẹ̀ òun ọmọ bó wọn ṣe ṣe sókó wọn máa bọ́yàn, ò gbọ́dọ̀ bọ́yàn toró lóògùn. Orí ọ́lsà kò sí ọ́lsà, ọ́lsà ò sí ọ́lsà ló fi wá kú, tó fi wá dá àwọn gbèsè Ramadan náà tìyẹn jọ. Ọlọ́run bó foríjì torí pé kò gbádùn, àárẹ̀ tí òjò lè ṣe nkókó ń bẹ̀ tó fi kú kọ̀sẹ́ lọ, ẹnìkan ò ní bá a san. Mo parí ẹni tó jẹ́ kó sáré ọgbádùn, àyè wà fún láti san, kò san, òun lábàá san. Àmẹ́ńtọ́ pé àárẹ̀ náà lọ pa á, àní bá a san, tọrọ lọ́wọ́ bá ti mójú kúrò fún eléyìí jẹba. Nínú tuntun máa dá ìyapa lẹ̀, òun náà ní sọ̀látù tarawih. Ṣé 11 ni àbí 13? 23 ni àbí 39? Ní máa dá ìyapa lẹ̀ ní Ramadan. Mélòó wá ní lọ́dọ̀ tí yín? Nàám, 11 ni àbí 13? Ó lè jẹ́ 11, ó lè jẹ́ 13. 23, 39. 23 ńlọrọ Abu Hanifa, Ash-Shafi'i àti Ahmad, 23. Ìgbà tí ìmáàmù Malik tó ń sọ pé 39 ni. Sáré pé tí wọn ọ̀pọ̀ dáadáa, 39. Torí tá a bá mú fíkìú kan wá fún ọ ní ìsọ̀sọ̀ pé bọ́lá ti rí lẹ́yìn Màlìkíyà là wa, ṣé 39 lẹ́ẹ̀ máa ṣe nínú Ramadan? Ìmáàmù Malik ní 39, 39. Ó túmọ̀ sí pé 36 ńlẹ́sẹ̀ ń tarawih, mẹ́ta yòókù ó jẹ́ kí ni? Wítìrì. Lẹ́yìn tó yẹ pé lè máàmù ń ṣe mẹ́jọ, ó ń fi mẹ́ta ṣe wítìrì, ẹ ti sápò lẹ́yìn rẹ̀. Ìmáàmù sálámà ó wá wo bójú wẹ̀yìn lọ́wọ́ àríkà kò jẹ́ èèyàn méjì tó kù lọ́mọ. Láwùjọ Yorùbá ìbá ṣe máa ṣe nù. Adúpẹ́ fọlọ́npẹ́ sọ pé yìí wà padà lọ́dún yìí. Àbíbò nítorí péjọ alákọ̀ọ́kọ́ masha Allah mọ́sálásí ó kùn ní. Ẹ wá wò ránjọ́ kejì, ìdajì ó ti sá. Àwọn kẹfẹ́ fi mà pé ṣé ó bẹ̀rẹ̀ àbí ò ní bẹ̀rẹ̀ ni. So ó ti bẹ̀rẹ̀, adúpẹ́ fọlọ́, kálukú ò tún dé mọ́sálásí mọ́. Àwọn tí wọ́n sì ń wá kọ́dà lómi ọmọ pòṣe lórí sọ́láàtì. Wáá afẹ́ di màláíkà ni. Kọ́dà lómi lè sọ pé ńgbà tá a sì ń Sáúdí. Ẹ gbọ́rọ̀ ẹ ṣé sọ̀látù tarawih nbíkíbi ọ gbọ́dọ̀ yàtọ̀ ni. So nítorí de eléyìí báyìí, ẹlòmíì tí ó sì pòṣe tí ó sọ kí n tó bá ti jáde kó nu mọ́ṣáláṣí tí wọ́n bẹ̀rẹ̀ ẹ jẹ́ pàkíyèsí lè má mú yìí. Gbogbo etí ń ṣe yóò sara rẹ o. Torí pé ó ti sú àwọn. Subhanallah, yóò bá lẹ́funu. Àwọn náà fẹ́ wà àlùjánnà, àmọ́ wọn fẹ́ ṣiṣẹ́ rẹ̀. Torí ẹ̀ sọ̀látù tarawih ṣé 11 ni àbí 13 àbí 23 àbí 39? Inshallah ètò dọ́gba ni pé kó jẹ́ 11 tàbí 13 bẹ́ẹ̀sì kó má jù bẹ́ẹ̀. Torí ìta Nàbì sallallahu alaihi wasallam máa ń ṣe nu Ramadan ń bẹ àbí kò sí Ramadan. Àwa náà orí ń bẹ fún wa nù ká máa ṣe ìta Nàbì ń ṣe. Tabaarẹ́ nìkan tó fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ kò sí wàhálà, torí wọ́n ròyìn tá Nàbì ń ṣe fún wa ni o. Wọn ò sì sọ pé Ànábì lẹ́ẹ̀ gbọ́dọ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ. Mo rò pé yé wa. Àwọn torí pé náà lọ sọ fún wa pé salatul layli mathna mathna. Ẹni tó bá fẹ́ ṣe sọláàtì lóru, rákà méjì sálámà, rákà méjì sálámà, rákà méjì sálámà. Ànábì wa sọ pé tí wọ́n máa ń bẹ̀rù kálífàjárì ọmọ yìí ọmọ ọlọ, ajẹ́ pé ó mú rákà kan wá tí ó jẹ́ wítìrì fún gbogbo ohun tó ti ṣe. Ànábì ò fi nọ́mbà sí. Àmì ìta Ànábì máa ń ṣe ní rákà 11 láàfin ní iná ló yẹ káwa náà máa ṣe.
Àmọ́ tá a bá rẹ́ nìkan tó fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ, àní takò. Ibi tá a kàn ti lè takò ni pé why tó fi jẹ́ pé iye báyìí ló ń ṣe ń jojúmọ́? Kí ló dé tó yẹ pé o ò ṣe ní 80 njọ́ kan, kò ṣe ní 16 njọ́ kan, àbí òye wa? Kó jẹ́ pé òun gbé síra wọn báwọn, tó máa ń gbé síra wọn báwọn lábẹ́ sọ̀látù layli mẹ́tìnà mẹ́tìnà, kò sí aburú mbẹ́. Àmọ́ kó a sọ pé 23 la máa ṣe ń jojúmọ́ torí sọ̀látù layli mẹ́tìnà mẹ́tìnà, ọ̀ wẹ̀rì rẹ̀ wa. 39 la máa ṣe ń jojúmọ́ lábẹ́ pé sọ̀látù layli mẹ́tìnà mẹ́tìnà, ọ̀ mẹ́rì rẹ̀ wa. Eléyìí jẹba. Nínú ètò tó máa ń dá ìyapa sílẹ̀, òun náà làwọn náfìlà tí wọ́n máa pín, tí wọ́n máa há fáwọn èèyàn lẹ́yìn sọ̀látù tarawih láwọn mọ́sálásí gbogbo. Ẹ̀rí tí wọ́n sọ pé òru alákọ̀ọ́kọ́ náfìlà tó wà lóru olónìí, tó wà lóru òní, rákà mẹ́ńlá, fàtíà kan, ìdájà mẹ́jọ mẹ́jọ. Àwọn èèyàn máa bira wọn léèrè pé náfìlà wọn fẹ́yìn, náfìlà wọn lè má mú ti ń fún yín. Ẹ̀rí pé bẹ́ẹ̀ ṣe pọ̀ tóun ní náfìlà ń yàtọ̀. Bí tẹ́ ti mọ̀ pé creativity nù kò sáyè rẹ̀, àdáda alẹ̀ lélẹ́yìn, kò nídìí ká máa ṣe yapẹnu lórí eléyìí. Ẹni tó bá lágbára tó fẹ́ dìde ṣe sọ̀láàtì lóru, raka méjì sálámà, raka méjì sálámà, raka méjì sálámà. Kódà lẹ́yìn sọ̀láàtì tarawih tó bá jí lóru tó tún fẹ́ yan náfìlà, ó tún lè yàn. Nǹkan tó kà ṣẹlẹ̀ ní pé tá a bá ti ṣe wítìrì tẹ́lẹ̀, a gbọ́dọ̀ ṣe wítìrì mímà, torí pé Ànábì sallallahu alaihi wasallam sọ pé la witrani fi layla, kò tọ́ ká ṣe wítìrì méjì lóru kan, kò tọ́ ká ṣe wítìrì méjì lóru kan. Tọ́ nínú títún máa dá ìyapa ẹnu lẹ̀, ó náà ní pé jọ́wọ́ Laylatul Qadri gan sẹ́yìn mà náà abẹ́ research, Ọlọ́run nìkan ló mọ̀. Ṣùgbọ́n àwọn èèyàn kan wà tí wọ́n máa ń wò pé lálá gbọ̀ngàdán òru 27 náà ni, bóyá kanu wọn lẹ́yìn náà ẹ̀rí tí mọ́ṣáláṣí ó kún yàtọ̀ lóru 27 láwọn ìlú tí wọ́n ti máa sin lọ́ọ̀ni o. Àwọn àwùjọ táwọn Yorùbá yìí àmà Ramadan àwọn gan gbà mí kò yàtọ̀ sọ́jọ́ tí èsì Ramadan, wọ́n máa sá fún mọ́ṣáláṣí ni. Nílẹ̀ Lárúbáwá máa ń sọ pé tí Ramadan bá tán, ìmáàmù máa sọ pé ń bo lára àdúgbò yìí lọ, táwọn máa ń sọ nù, torí títí Ramadan ò fi tán mọ́ṣáláṣí ọmọ kún náà ni. Ṣètọ́ni ṣiṣẹ́ púpọ̀ lórí àwọn èèyàn ńlẹ̀ Yorùbá yìí, débi pé nu Ramadan gan wọn ọ̀rọ̀ fọlọ̀, wàlẹ́ òbúrú òbúrú jáì. Ramadan ó dé, àwọn èèyàn tún máa sáfẹ́sìn ọ̀lọ́. Njẹ́ wàá lẹ fẹ́ rọ̀, njẹ́ ò lẹ fẹ́ ṣètọ́ lọ? Torí ẹ̀ láwọn ilẹ̀ Lárúbáwá yẹn tó bá di òru 27, la ilaha illallah, ààyè ò ní gba igi ọwọ́ ẹyọ kan báyìí bolo ọ́fíìsì, pàápàá ń ru masalasi Mẹ́kà àti masalasi Madina. Torí ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ ni pé òru 27 yẹn náà ni sẹ́bẹ̀ mọ òru 27, ọjọ́ tí Ramadan di 26, tílẹ̀ bá ti sú lọ́jọ́ yẹn. So ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ kódà tó fi dórí lè máàmù tí ń ṣe sọ̀látù tarawih báyà ní masalasi anabi àbí ní masalasi Kaaba, tó fi dórí àwọn náà tó rádùn àti wọ́n ṣe ń jọ yóò special, yóò tó tán kò ní tán. So àwọn sì máa ń ṣe raka 23. Ẹ wá rí táwọn èèyàn ní lọ tẹ́lẹ̀ tí wọ́n bá ti ṣe mẹ́wàá, kálukú ti ń jáde, kálukú ti ń jáde, ìdajì mọ́ṣáláṣí ní òkú. Àmọ́ níjọ́ yìí àwọn yóò tún máa tú wa ní láti fi kíbi, láti fi kíbi, láti fi kíbi. Ṣé John náà wà ní Ọlọ́run nìkan ló mọ̀. Anabi sallallahu alayhi wa sallam ó ní ká máa wá Laylatul Qadr nínú mẹ́wàá ti gbẹ̀yìn, nínú mẹ́wàá ti gbẹ̀yìn gan fil awtar, láwọn òru tí nọ́mbà àwọn ò ṣe pín fún méjì, yẹnni pé òru kọkànlélógún, òru kẹtàlélógún, òru kẹẹ̀ẹ́dọ́gbọ̀n, òru kẹtàdínlọ́gbọ̀n, òru kọkàndínlọ́gbọ̀n, àwọn òru tá a ti máa wá Laylatul Qadr. Kí wọn á lọ dé tó fi jẹ́ pé 27 27 náà ní gbogbo èèyàn ń tẹnu mọ́. Tó eléyìí máa ń bí ìyapa. Ètò ọdọ́gba jù ni pé kò sígbà tí ó lè jẹ́ ìdí nu tá a fi gbọ́dọ̀ máa wà ní gbogbo mẹ́wàá ti gbẹ̀yìn.
Kí aláàmà ṣe ń Laylatul Qadr jama? Ṣé sọ̀láàtì ni àbá máa ṣe náwó rẹpẹtẹ bí Yorùbá lẹ́vù? Gbogbo ẹ̀sìn tí wọ́n bí àjọyọ̀ yìí náà ni wàláì. Àwọn kòkò àtàpẹ̀rin rírì ńlẹ̀ Yorùbá yìí, àjọyọ̀ yìí náà Sàní. Wọ́n lè sọ pé Lailatul Qadr Alájì lágbájá, Lailatul Qadr alájà lágbájá. Ṣé Alájì kan tún dá tiẹ̀ ní, alájà kan dá tiẹ̀ ní? Wọ́n lọ jẹ kàmbẹ̀rù. Wọ́n tún kó àwọn àbá kan jọ pé wọ́n ń ṣe Lailatul Qadr. So gbogbo eléyìí báyìí kì í sara rẹ̀. Laylatul Qadr kí ni wọ́n fẹ́ ká ṣe ń bẹ̀? Ká ṣe sọláàt. Torí pé Anabi sallallahu alayhi wa sallam ó ní man qama Laylatul Qadr imanan wa ihtisaban ghufira lahu ma taqaddama min dhanbi. Gbogbo ẹni tó bá dúró sẹ́sìn fọlọ́ ní Laylatul Qadr torí pé gbọ́ Ọlọ́run ọba gbọ́ àti nítorí pọ́dọ̀ Ọlọ́run ní ti ń wẹ̀sán rẹ̀, Ọlọ́run ṣàforíjì gbogbo tó ti síwájú fún nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Eléyìí túmọ̀ sí pé kí láà máa ṣe ní Laylatul Qadr? As-salat. Kí wọn aláàmà ṣe ládùá? Aisha ni tọ́lọ́mbá ní kí n ṣe kóńgẹ́ Laylatul Qadr, kí ni kí n máa fi bẹ́ẹ̀ lọ́n? Anabi sallallahu alayhi wa sallam ó ní kó máa sọ pé Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anni. Lọ́ba tán kì í ṣe tó àlọ́ kótìrà irọ́ kan jáde, gbogbo àwọn àdúrà bídíà kan tó gba àdúrà Laylatul Qadr. Àbẹ́ẹ̀ rí bẹ́ẹ̀, wọ́n lè tún ti hùn kan bẹ́ẹ̀ tó lọ́ àdúrà Laylatul Qadr tó máa kàkàkùkà. Wọ́n tún lè lọ gbé àfọ̀nsọkúsọ kan wá láti ìlú kan ìpéjọ Laylatul Qadr bàbá ńlá wà ní kànkì, tí wọ́n máa wá wíwìkúwì, tí wọ́n máa sọ̀sọ̀kúsọ èpè tó lè mú kábúrò sọ̀kalẹ̀ sílùú. Ètò Ọlọ́run ní kẹ́sì ẹ̀ ní mójútó gbogbo òrégbè, gbogbo ránù ni wọ́n mójútó, especially àwọn tó rọ alówó yìí, fìtínà ti máa pọ̀ jù náà rọ̀. Wọ́n fẹ́ ṣe nǹkan kan náà ni tí gbogbo aráàlú fi mọ̀ pé lágbájá ń ṣènáwó lónìí, lágbájá ń ṣe Laylatul Qadr. Ẹ gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀. Ìbẹ́ yìí náà rọra ń jáde ńgbà tẹ́ lówó, ìbẹ́ ń lọ sí umra, tí báwọn ṣe ń ṣe nu Laylatul Qadr ìmáàmù Hudhaifi àbí Laylatul Qadr ìmáàmù Sudaisi àbí bẹ́ẹ̀ kọ́? Irọ́ lásán. Gbogbo bí kárí mi àwa là ń bẹ́ńbẹ́ fẹ́ńfẹ́ lárí ọ̀pọ̀ fún Yorùbá, ọ̀pọ̀ fún Yorùbá. Tẹ́nba wa rẹ ní báwọn sòdodo pẹ́sìn Islam ọgbà bẹ́ẹ̀ kò sókè àbáwọn ṣe ń ṣe nǹkan wa nu, àṣegbá yìí làwa ń wá, kìí ṣe àṣegbá ládàá, àṣegbá yìí làwọn ń wá, kìí ṣe àṣegbá ládàá. Ọlọ́run ṣàánú wa. Tọ́ ǹjẹ́ sáà lè lo ọṣẹ ìfọnu nínú Ramadan? Àbá lè lo? Sáà lè lo? Ẹ dáhùn. Naam, close up, sáà lè lo? Ẹ dáhùn dáadáa. Ẹ ń ṣe ya, ẹ ń ṣe iyèméjì. A lè lò ká gbé mi. Òkè bó lẹ́sẹ̀ wá lò tẹ́ tí nǹkan kan nù rẹ̀ ò ní bọ́ sọ́nà fún yín. Ẹ̀yin gẹ́gẹ́ bíi tani tó o bá ti mọ bó o ṣe lè lò tí ò ní rápálá wọ ọ̀nà fún rẹ, kò sí mùṣkílà. Àmọ́ yọ ṣẹ́kù ní ká ẹnu rẹ, èyí tó ṣẹ́kù yóò di àgbémì papọ̀ mọ́tọ́. Ẹ mọ̀ pé wàhálà dé àbí òde òde lọ́ba kó bá Ramadana rẹ̀ ní títọ́ ọ̀tọ̀ ọwọ́ akúbá sì lè ṣọ́ra ibi tí wàhálà wà nù. Ok, sáà lè rún pákó àbá lè rún pákó? Láago mélòó sáago mélòó? Ẹ kò sígbà tá a lè rùn. Yóò bá lẹ́fù ńkọ́? Sẹ́wọ̀n pé yóò bá lẹ́fù àwọn fásitì sí. So ó jẹ́ pé àsìkò tí wọ́n fi sí wọn ń tanra wọn jẹ ni. Kò sígbà tó lè rún pákó. Ok, nígbà tó wọn ti wá jẹ́ pákó, gbogbo omi rẹ̀ ká máa fún mu, ká máa fi ṣàgbó jẹ̀dí, ọ gbọ́dọ̀ fún mu. Tí nǹkan kan nínú omi pákó yẹn tó bá fi lè bọ́ sọ́nà fún rẹ̀, ọba Ramadan rẹ̀ jẹ́ lọ́jọ́. Kásá kéèsì rẹ̀ dáadáa, torí pé lómi máa fi ṣèkẹ́ wọ́n pé à ṣebí pákó ní ẹ̀ kàn rí tí nǹkan fi sẹ́ni yọ máa fún mu ẹ́ bí ẹni tẹ́bi ń pa omi pákó ní ọ̀wá yọ. So ok, tí ó bá tọ́ kó fún omi pákó mu, ṣé ọṣẹ ìfọnu lọ́wọ́ yẹ kó gbé mi? Ò gbọ́dọ̀ gbé mi, ò gbọ́dọ̀ gbé mi. Tọ́ ẹ mọ̀ pé pákó kan náà wà Tó jẹ́ pé tìrẹ́bọ̀ ni, igi tìrẹ́bọ̀ ni. Tẹ́ bá fi ń fọnu, tẹ́ fi ń fọnu, tẹ́ fi ń fọnu, wàá máa gbọ́ òórùn tìrẹ́bọ̀ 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 lẹ́nu rẹ̀. Ó wà ń lẹ̀ Lárúbáwá. Eléyìí náà sáfù kan náà wọ́n jọ tò sí pẹ̀lú ọṣẹ ìfọnu. Ó ṣọ́ ara rẹ̀ bó ṣe ní gbèmí. Ẹ̀hẹ́n, tó o bá fi fọnu tá tó fi fọnu tó wọ́n mọ bó ṣe fomi gbó ẹnu rẹ̀ sukusukusukusukusuku. Ẹ̀hẹ́n, bí ó sì wọ̀ kó mú búrọ́ọ̀ṣì lásán láì fi nǹkan kan sí kó fi gbó ẹnu rẹ̀, tó o bá mọ̀ pé ẹnu rẹ̀ bá ń yọ lẹ́nu. Eléyìí jẹba. Sáà wá lè wẹ̀, sáà lè wẹ̀ nítorí pé ooru mú wa ká sinra nínú Ramadan, àbá lè wẹ̀? Naam, tá a ṣàwà tá a dami sórí dáadáa. Ókè sá a lè ríra wa bọ́nú omi, ká pọnmi sínú báàfù ká kó bẹ́ẹ̀. So burú àbí ò burú? Omi lè gbanú wọ ara kó lọ sí gbogbo ibikíbi tí ò burú. Ẹ sì àyà ni o. Àwọn bàbá bàbá àwọn èso ọba tó o bá dán wò Ramadan rẹ lọ. Sẹ́wọ̀n kọ́ pé àwẹ̀ làwọn ń pè àwẹ̀. Kí ni túmọ̀ àwẹ̀? Àìwẹ̀, àwọn ò ní wẹ̀. Ẹ̀yin wa tún sọ pé ẹ wẹ̀, ẹ tún ríra yín bọ́nú báfù. Àbẹ́ rí nǹkan bẹ́ẹ̀. Kò sí ní tó burú jàre, kọ́ wẹ́rẹ́ dáadáa. Kọ́ wẹ̀, ara rẹ bá ń gbóná tó rú mọ́ ẹ, sinra kọ́ dami sára, bó sì wọ̀ pọ̀ kọ́ ọmọ abẹ lábẹ́ ṣáwà títí ìdásíkò sínú, kò burú. Àmọ́ ẹni tí wọ́n kàn ṣẹlẹ̀ nípa pé ó ń lòkulò ni ọ́, ó ń lomi lòkulò. Eléyìí jẹba. Ọ̀dà òǹgbẹ́ni ń gbẹ́mí, ìsìn gbọ́dọ̀ mú mi nu Ramadan. Mo wá wò pé ntí mo fi lè dínkù ojú kí n lọ sinra lọ. Ṣé mo lè lọ sinra? Ẹ̀wọ̀n ká níyà mi ni kò ń gbẹ́ngbẹ́ mi. Tí mo bá sinra aró tutù kí ni mú mi o, aró tutù sọ́tọ̀ sọ́tọ̀ àbí ọ̀tọ̀? Ọ̀tọ̀ dáadáa, àkòsí tọ́. Ṣé mo mú mi ni? Àbẹ́ ẹ̀ mọ fíkì o. Gbà tí èsì pé mo mú mi sinra dáadáa, kò sí ní tó burú mẹ́. Mo rò pé yẹn ìrọ̀rùn lẹ̀sìn Islam tó ń ti kó ǹgbẹ́ ní gbẹ́mí, àmọ́ kìí ṣe pé mo mú mi. Èrò tèmi ni pé tí mo bá sinra, òǹgbẹ tí ń gbẹ́mí ńkọ́ yóò dínkù. Ẹ̀hẹ́n, kí ni máa ń ba sòyàmù jẹ́? Kó mi ó dé kí ni kó dọ́nà fún. Ṣé mo á mú mi ní mú mi náà, mo ń da mi sára ni. Àbẹ́yẹn ọ̀dà mi sára yóò wá lọ sọ́nà fún ńgbà tí èsì pómi náà mọ̀nà. Tọ́ bákan náà, sáà lè máa gbé tọ́mì ẹ̀ dáhùn o. Àwọn èèyàn kan wò pé kò tọ́ o. Ẹ̀yin ẹ máa kíyèsí tí Ramadan bá ti bẹ̀rẹ̀, ẹ máa kíyèsí, because ìrírí ọ̀sàgbọ̀ ọgbọ́n. Tí Ramadan bá bẹ̀rẹ̀, ẹ ra àwọn kan tán fìtínà ẹ̀mí ara wọn. Ẹ̀mẹ̀wá ni ọmọ tutọ́, ẹ̀mẹ̀wá ni ọmọ tutọ́, ẹ̀mẹ̀wá ni ọmọ tutọ́. Ah, kí ló dé ẹ̀yin ẹgbẹ́ tọ́ mi ní pé àwọn ọ̀fẹ́ bà Ramadan ń jẹ́. Ah, ok, tá à ń bá ń tutọ́, tá à ń tutọ́, tá à ń tutọ́, tá à gbé tọ́ mi, sísẹ̀ mi ọ̀rọ̀rùn kò ní rọrùn, ọ̀rọ̀ gan ò ní ṣe sọ. Torí nínú bọ́ọ̀lù wọn bá ṣe ṣàánú wa ẹni kó mú kí tọ́ máa rọ̀nù lẹ́nu wa. Ìtọ́ yẹn onímú ká hàn máa wà flexible láti sọ. Wọ́n dàbí ìgbà tí wọ́n bá fi gírísì tí wọ́n fi gborin ni irin tí wọ́n máa kọjá lára rin. Tó bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe tọ́ yẹn fún wa. Tí ò bá sí tọ́ lẹ́nu wa àti sọ̀rọ̀ ó sọ̀rọ̀. Tọmọ kí tí wọ́n máa ń sọ̀rọ̀ tó sọ̀rọ̀ tó sọ̀rọ̀ tó pọ̀, ńgbọ̀ bá yá ìtọ́ dínkù lẹ́nu rẹ̀. Lọ́ba rí pọ̀rọ̀ sọ̀rọ̀ sọ, ahọ́n rẹ̀ ó bẹ̀rẹ̀ sí lọ. So ìwọ wa mú tọ́ ọmọ tú dànù, ọmọ tú dànù pé ẹ ké ma ewo la ṣe jù, ta ló ní kó ọmọ tutọ́ dànù, ara rẹ̀ ó balẹ̀. Àmọ́ o, tó bá tọ́ ká gbé tọ́ mi, kò túmọ̀ sí pé ká wá dá tọ́jọ́ sẹ́nu, ká máa gbé mi lọ́wọ́ kan. Ẹ̀hẹ́n, tí yẹn bá dájọ́ sẹ́nu tí ń gbé mi lọ́wọ́ kan, ọba Ramadan jẹ́. Torí lẹ́yìn ó máa mà ó kò jọ fẹ́ fi rẹ̀ ń gbẹ́ni. Ayé pé Ramadan rẹ̀ ṣe kí ni ọba jẹ́. Akramakumullah, tá a wá lè gbé kun mi sọ́tọ̀ àbí ọ̀tọ̀ nínú Ramadan àbí kò sí Ramadan, sọ́tọ̀ kéèyàn máa gbé kun mi, ọlọ́mọdé gbà tí èsì pé èèyàn gọ̀ téèyàn máa gbé kun mi, ikúnfà kọ́ máa gbé mi, ọkàn kọ̀ nínú Ramadan. Tó bá pé ikún àbí ikún jábọ́ sí ọ lẹ́nu, Látẹnu ló ti wá gbé mi. Ramadan ń bàjẹ́. Àmọ́ kùnyùn nǹkan ń bọ̀ láti inú ọpọlọ rẹ lókè báyìí, kò ya ẹnu. Sẹ́wọ̀n pé kùn kan wà bẹ́ẹ̀, kò ní ya ẹnu, ọkàn rí tí nǹkan rí bọ́ ni, ọmọ lébi kó mú yọ bọ̀ mọ́ lọ. Wọ́n ní tó bá jẹ́rú ilé nǹkan bá Ramadan jẹ́, torí pé lẹ́yìn gbogbo effort tó bá ṣe ò lè rí mú. Tó bá jẹ́rú rẹ̀ kò bá Ramadan. Àmì ìtọ́ wá sẹ́nu rẹ̀, o tún kọ́kọ́ rézì ẹ̀, o tún rézì ẹ̀, o tún rézì ẹ̀, ọwọ́ asọ́sọ́n àà so o ti bà Ramadan rẹ̀ jẹ́. Kẹ̀lẹ̀bẹ̀ ńkọ́? Sálẹ̀ gbé kẹ̀lẹ̀bẹ̀ mi? Ẹni tí ń gba Ramadan tó bá gbé kẹ̀lẹ̀bẹ̀ mi, Ramadan rẹ̀ bàjẹ́ o. Àánú Ọlọ́run. Ṣé kẹ̀lẹ̀bẹ̀ lọ́pọ̀ jù lẹ́nu rẹ̀ àbí tọ́? Ìtọ́ lọ́pọ̀. Ètò pọ̀ wọ́n ní ẹgbẹ́ mi, etí ò tó nǹkan wọ́n ní ẹtú dànù. Àti tù etí ọ̀pọ̀ dànù ọ̀rọ̀rùn yàtọ̀ sí ètò pọ̀. Tótó bá pè tọ́pọ̀ wọ́n ní ẹ máa tú dànù, ẹ máa tú dànù, wàlẹ́ yóò kù kọ̀rọ̀rùn. Bákan náà níparí nínú tí màá fà ya pẹ́nu, sáà lè ṣe i'tikaf ní gbogbo mọ́sálásí ní Ramadan, àbáfi ká lọ sí Mẹ́kà àbí Al-Madina àbí Baitul Maqdis? Èwo lẹ́mú? Ẹnu wa kò lórí pé tá a bá ṣe al-i'tikaf láwọn mọ́sálásí mẹ́tẹ̀ẹ̀ta tó wà Mẹ́kà àbí tó wà ní Al-Madina àbí tó wà ní Baitul Maqdis, òun ló ní ládájú, kò sí ìyàpọ̀ ẹnu mẹ́. Walakin tá a lè ṣe i'tikaf ní gbogbo mọ́sálásí mi gbogbo àbá lè ṣe? Jumhurul fuqaha, gbogbo àwọn fuqaha Islam tẹ̀rí yẹn, Hanafiya, Malikiya, Shafi'iya, Hanabila, gbogbo wọn pátá wọn ní gbogbo mọ́sálásí láti lè ṣe i'tikaf. Ìyapa tí nǹkan bẹ láàrin wọn ni pé arínú wọn ẹni tó sọ pé kódà kí mọ́sálásí ó jẹ́ mọ́sálásí tí wọ́n ti ṣe sọ̀látùl jumu'ah, kó sì jẹ́ pé sọ̀látùl jumu'ah bá wa nínú i'tikaf wa, wọ́n sọ pé a tún lè ṣe ń bẹ̀. Nígbà táwọn kan sọ pé rárá o, ètò dáadu ní kó jẹ́ pé i'tikaf wa máa wáyé láwọn mọ́sálásí tó bá ti ṣe sọ̀látùl jumu'ah, tó bá ti jẹ́ pọ́jọ́ jumu'ah bá wa ní i'tikaf. Kìí sì sí àwọn fuqaha tá a dákọ̀ yìí lásán lọ́sọ̀rọ̀ yìí, àwọn sọ̀hábà nàbì sallallahu alayhi wa sallam gbogbo wọn lọ sọ báwọn pé gbogbo mọ́sálásí láti lè ṣe al-i'tikaf, àyàfi ẹgbàá wa tó wá látọ̀dọ̀ Hudhayfa ibn al-Yaman àtẹnitọ́rọ̀ rẹ̀ ṣe déédéé pẹ̀lú tiẹ̀ nínú àwọn sọ̀hábà tí wọn ò sì pọ̀, táwọn sọ yìí pé a lè ṣe i'tikaf àfi mọ́sálásí mẹ́ta. Àwọn olùmọ̀túmọ̀ àdìtì yẹn pẹ̀lú pé i'tikaf láwọn mọ́sálásí mẹ́ta yẹn ládàá wọn pọ̀ ju ti bòmí lọ, àmọ́ kò túmọ̀ sí pé a lè ṣe i'tikaf ń bòmí, torí pé àwọn ò lè gbọ́ ẹ̀sìn Islam yé ju àwọn sọ̀hábà lọ. Ẹ wá dúró sọ̀hábà tó gbọ́ yé pé gbogbo mọ́sálásí la ti lè ṣe. Tòká wá sọ pé gbogbo àwọn sọ̀hábà yẹn wọn lágbọ́ yé kìnnì kankan dọ̀rọ̀ wọn sínú gbàlẹ̀, àà ẹ̀yin gẹ́gẹ́ bíi ta ni ganan rí. Fẹ́lẹ́ ìtumọ̀ sí pé gbogbo mọ́sálásí láti lè ṣe i'tikaf, torí ọ̀rọ̀ Ọlọ́run ọba ẹlẹ́dàá tó ní wala tubashiruhunna wa antum aaqifuna fil masajid. Ẹ má fara nura pẹ̀lú àwọn ìyàwó yín lásìkò tẹ̀ ń ṣe i'tikaf láwọn mọ́sálásí gbogbo. Ibi tá a fẹ́ dúró sí ni lónìí. Eléyìí fi hàn wá wípé àwọn nǹkan tí ó wà nínú Ramadan táwọn èèyàn máa ti torí rẹ̀ ṣe ìyapa, àwọn nǹkan kan ní tó ṣe pé a lè mú ìyapa lórí wọn wá sópin lópin ìgbà tá a máa ń ṣèwádìí nípa ọ̀rọ̀ ọ̀ma. Eléyìí ó sì jẹ́ nǹkan tó yẹ kí gbogbo wa ká kàkùn, ká máa ṣèwádìí nípa ọ̀rọ̀ ọ̀ma, torí pé ìwádìí ì máa ń sọ tó lè dẹ̀rọ̀, gbogbo ń tọ́ta kókó ní máa wójútùú sí. Ìwádìí ó máa mú ní ibẹ̀ lójú ọ̀nà, ó sì máa mú kí gbogbo ọ̀rọ̀ kó yanjú níwájú èèyàn. Kọ́lọ̀ wọn bá kó jẹ́ kí àwọn ọ̀rọ̀ wọn yanjú, kọ́lọ̀ wọn bá kó jẹ́ kí Ramadan tí ń bọ̀ náà kó bá wa láyé, kó bá wa láyé, kó bá wa nídẹ̀ra, kó bá wa lálàáfíà. Kọ́lọ̀ wọn bá kó ṣe gbígbà rẹ̀ nírọ̀rùn fún wa, kó ṣe dídúró ṣẹ̀sìn nínú rẹ̀ nírọ̀rùn fún wa, kó ṣe àwọn sí olóore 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 lọ́lọ́kan ọ̀jọ̀kan nírọ̀rùn fún wa nínú ẹ̀. Kọ́lọ̀ wọn bá wa ṣe àwọn ìjọsìn náà látẹ̀wọ́gbà lọ́wọ́ wa. Kọ́lọ̀ ń dákun kó má kọ̀ tì sí wa lọ́wọ́. Ọlọ́run ọba là ń bẹ̀ pẹ̀lú àwọn orúkọ rẹ̀ tó dára jù àti àwọn ìròyìn rẹ̀ tó ga jù, àwọn oore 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 alálùbáríkà Ọlọ́run ọba kó ṣe fún gbogbo wa.
Ọlọ́run ọba kó má ba ètò ti ṣe fún kálukú jẹ́, kó ṣe àwọn orí ọ̀tún fún wa. Léyìí jẹ́ bó ti ṣe jẹ́ ń bẹ̀. Naam, ẹ kà béèrè. Alhamdulilayi. Ìbéèrè alákọ̀ọ́kọ́, wọ́n ní báwo làwọn sì máa dàníyà. Dídàníyà òun náà ni ntẹ̀yàn ní àdìsọ́kàn rẹ̀, ntẹ̀yàn gbà lérò lọ́kàn rẹ̀ pé òun fẹ́ sí ni wọ́n ń pè lánìyàn. Ṣùgbọ́n mo fẹ́ ṣe nǹkan báyìí lásán kò tó lánìyàn tí ṣẹ̀ríà ní ká ṣe, àyàfi ká fi kún pé mo fẹ́ ṣe bẹ́ẹ̀ fi ṣẹ̀sìn fọlọ́, mo fẹ́ ṣe bẹ́ẹ̀ fi ṣẹ̀sìn fọlọ́. Gẹ́gẹ́ bó sì tún ṣe jẹ́ pé àbùkátà bí káníyàn yẹn ó jẹ́ lédè Lárúbáwá, kó o sá ti máa ń tọ́ fẹ́ ṣe lọ́kàn rẹ̀ lédè tó gbọ́, láì kò jẹnu wíyẹ́ sọ, torí pé àníyàn wọn ò gbọ́dọ̀ jẹnu wíyẹ́ sọ. Mo ti mọ̀ lọ́kàn mi pé mo fẹ́ ṣe ọ̀sìyàm lọ́la, ọ̀wé tí mo ti mọ̀ lọ́kàn mi yẹn ti tó, ó ti tó lánìyàn. Ṣùgbọ́n tọkàn bá wà lófìfo, téèyàn ò ronú pé òun ṣe sùyàmù tọ̀la, òun náà là ń sọ pé kó dàníyàn. Oṣù Ramadan la wà, insha Allah yóò ṣòro kí kálukú wọn máa ní àdìsọ́kàn pé òun ṣe sùyàmù. So ìdí nì tó fi jẹ́ pé kò sí ní tó burú ká máa rán ara wa létí ṣáájú ká tó sùn. Ṣe ti dàníyà? Ẹ̀ dàníyà lọ́kàn yín o pẹ̀sẹ̀ sùyàmù lọ́la. Wọ́n lẹ́ni tó lóyún tí ń bẹ̀rù lórí ohun tó ní lóyún sínú tí ò fi gba Ramadan, tẹ́lẹ̀ yìí náà tún kó ń bẹ̀ tó bímọ tí ń re ma, tó tún ti torí ọmọ tí ń rè tí ò tún gba Ramadan mi, ó wá ṣe bẹ́ẹ̀ Ramadan fi pé tọdún 3 lórí rẹ̀. Wọ́n ní kí ni ó ṣe? Yóò san àwọn gbèsè yìí padà ni. Gbèsè ń bẹ lọ́rùn rẹ̀, yóò san. Kò sí ọ̀nà míì tó fẹ́ gbà tó kó san lọ. Wọ́n lóbìnrin tí ọkọ rẹ̀ jẹ́ ń pa láti bá a lò lọ́sàn-án Ramadan, kí ni tí obìnrin yóò ṣe ń tiẹ̀? A ti gbọ́ pé ọkọ òun ṣe kàfàrà, obìnrin tọkọ rẹ̀ wá jẹ́ ń pa ńkọ́? Àwọn béèrè pé báwo ló ṣe jẹ́ ń pa? Tó bá ṣe pé ọkọ so lókùn, ó so ọwọ́ rẹ̀ lókùn, gbogbo ọwọ́ kọ̀ọ̀kan sí ẹsẹ̀ bẹ́ẹ̀dì tó wà nítòsí rẹ̀, ó tún á so ẹsẹ̀ rẹ̀ náà bẹ́ẹ̀, ó wá bọ́ òhò. Tóbìnrin bá sọ pé àbẹ̀rù Ọlọ́run sọmọ kọ́ lọ́n ṣe léwọ̀ lọ́sàn-án Ramadan tó ń gbá létí tó ń gbá lẹ́nu. Ṣe eléyìí lẹ lè sọ pé jẹ́ ń pa, àmọ́ kò sólókùn, kò só ń ṣẹ́kẹṣẹkẹ̀ kankan, wọ́n ti sùn sórí bẹ́ẹ̀dì. So òun náà ní sìn bá tú aṣọ lára, ó sì sọ pé jẹun pa ni, jẹun pa báwo? Kí ni jẹ́ jẹun pa? So nítorí di eléyìí, nítorí lè sọ pé wọ́n jẹ́ yẹn ń pa, òun náà ni pé kò sọ́nà téèyàn lè fi jàjà bọ́. Ó ti tilẹ̀kùn, ó tún sóyàn lókun mọ́lẹ̀, eléyìí jẹba. Àmọ́ tí ó bá ti jẹ́ bẹ́ẹ̀, tó jẹ́ pé ìwọ náà ọ̀fọ̀ nàkan gbà, ìwọ náà san kàfàrà. Wọn lóbìnrin tó jẹ́ pé abímá à ń re má, abímá à ń re má, abímá à ń re má ló fi dá Ramadan bí ọdún 8 10 jọ ńkọ́, gbogbo gbèsè náà ní ọ̀sán, torí pọ́jọ́ tí èsì Ramadan pọ̀ ju ètò jẹ́ Ramadan lọ. Yàtọ̀ kí láàrin ọdún kan ó lè san Ramadan ọdún 10 náà, yàtọ̀ sáwọn ọjọ́ tí ń bá ń ṣe nǹkan oṣù, yóò máa gbàǹso ni. Ọkọ rẹ̀ náà ṣe sùúrù fún ẹ jẹ́ bó ṣe jẹ́ mẹ́wọ̀n.
Wọ́n lẹ́ni tó máa ma báyàwó rẹ̀ lò lọ́sàn-án Ramadan tó ti wá di ọ̀ràn yẹn lórí rẹ̀ kó san padà kó sì tún san kàfàrà, ó wá kú kó tó ṣe ìtaràn. Sáwọn fámìlì rẹ̀ wọ́n bá ṣe àbí wọ́n ní bá ṣe, wọ́n bá ṣe mọ̀nà. Gbèsè ní bẹ lọ́rùn rẹ̀ yẹn, tí gbèsè bá sì ń bẹ lọ́rùn èèyàn dandan ni kí wọ́n bá san. Tí gbèsè bá ń bẹ lọ́rùn èèyàn dandan ni kí wọ́n bá san. Nǹkan tí ó kàn ṣẹlẹ̀ ń bẹ yẹn ó ní pé àwọn tí wọ́n bá bá san kàfàrà yẹn pẹ̀lú siyam, sẹ́yìn kó oṣù méjì gbáko ni ní tẹ̀léńtẹ̀lé, wọ́n pín oṣù méjì yẹn mọ́wọ́, wọ́n pín oṣù méjì yẹn mọ́wọ́. Kápẹ́ yẹn mẹ́wàá ńlọ́fẹ́ bá gbà á, sọ pé 60 divided by 10, ìjọ mẹ́fà mẹ́fà ní kálukú ọgbà. Kálukú wa ṣàkíyèsí pé àwọn ọgbà ní kíni ní tẹ̀lé ń tẹ̀lé, ó gbọ́dọ̀ já. Tó bá sì jẹ́ kí wọ́n fẹ́ bá bọ́ aláìní ni, kò sí ní tó burúkú wọn jọ dáwó tí wọ́n fi ránjẹ tí wọ́n fi bọ́ aláìní, kò sí ní tó burú ń bẹ̀. Tọ́ wọ́n ní báwo ni àgbàlagbà ni ó ti ṣe bọ́ aláìní? Bàgbàlagbà ó ti ṣe bọ́ aláìní, òun náà ní wípé yóò máa fún aláìní kọ̀ọ̀kan lóúnjẹ níjókòó kan, oúnjẹ tí ó yó, oúnjẹ tí yóò jẹ níjókòó kan tí ó yó yóò fún aláìní, àbí kó fún lóúnjẹ tútù múdù méjì, múdù kan òun náà lẹ̀kún ọwọ́ méjèèjì, ọwọ́ tí ò tóbi jù tí ò kéré jù, ọwọ́ tá a fún pọ̀ tá a sì yà pẹrẹsẹ, múdù kan. So irú rẹ̀ méjì oúnjẹ tútù lẹ́fà láìní. Eléyà ni fìdíyà ọjọ́ kan. Tó bá sì wù yín ẹ lè dá dúró di parí Ramadan. Ẹ ti pé Ramadan náà jẹ́ 29, ẹ wàá pe aláìní 29. Ẹ rí i pé Ramadan náà jẹ́ 30, ẹ pa aláìní 30, ẹ wàá dáná fún wa, kálukú ọjà yóò yò. Tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀ ẹ ti san gbogbo fìdíyà nù. Àbí kẹ́ fún oníkálukú ló ń jẹ múdù méjì méjì, tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀ ẹ ti san fìdíyà nù. Múdù méjì yẹn oúnjẹ tútù. Èwo ńlọrọ̀ yín lọ́rùn jù? Ẹ wo ṣé kẹ́ ẹ sí oúnjẹ kẹ́ fún wa ni àbí kẹ́ fún wọn lóúnjẹ tútù tẹ̀ tí sè? Eléyìí ń jẹba. Wọ́n ní sáwọn lè yọ zakatul fitri láyọ̀ọ́lẹ̀ ṣáájú kí Ramadan ò tó dé. Rárá o, ńgbà tí èsì péré lẹ́sìn Islam, kìí ṣeré lẹ́sìn Islam. Zakatul fitr ọjọ́ ọdún lé ọjọ́ ọdún Ramadan ni wọ́n máa yọ. Tọ́ wọ́n lẹ́ni tí ń kówó jọ pé òun fi ṣe hajj, owó yìí wá ti pọ̀, ó ti tó ní sọ́ọ̀bù, ṣé yọ yọ zakatu rẹ̀ àbí òní yọ? Yọ yọ dáadáa. Hajj mo fẹ́ fi ṣe kìí ṣe kẹwọ́, èèlò náà lọ́wọ́ ayọ̀ 800,000, èèlò lẹ́yọ̀ 800 divided by 40, èèlò nù? Mathematicians, ó jẹ́ 20,000. Kí á ní 20,000 sọ wá ní kọ́ ọmọ lọ Hajj, ó yọ zakat. Owó wo la ní yọ zakat rẹ̀? Níṣìṣẹ́ tó a bá kó kànjọ pa afẹ́ fi ṣiṣẹ́ mọ́ṣáláṣí, akó kànjọ pa afẹ́ fi ṣiṣẹ́ ilé kíó, akó kànjọ pa afẹ́ fi lànà fáwọn èèyàn, akó kànjọ pa afẹ́ fi ra mọ́tò fi sabilillah tí wọ́n máa fi gbókù, eléyìí kò bá tó yekíye àní yọ zakat nù. Tọrọ wọ́yùn kí ni wọ́n ń pè waqf, wọ́n yìí sì yọ zakat nínú waqf. Tàmá mo fẹ́ lọ ájì ni, owó yẹn mo fẹ́ fi kọ́lé ni, ó yọ zakat. Wọ́n ní sẹ́yìn lè kán oògùn sójú àbí sétí àbí símú nínú Ramadan.
Apá kan náà olùmọ́ni kò sí tó burú mbẹ, tá a bá kan sójú, tá a bá kan símú, tá a bá kan sétí, a bá gbọ́ lọ́nà fún wa, wọ́n ní kò sí tó burú mbẹ torí kìí somi, kìí sì sóúnjẹ. Ṣùgbọ́n ìtawà faramọ́ ni pé ó burú tó bá ti ṣe bẹ́ẹ̀, tó bá ti gbọ́ lọ́nà fún rẹ̀, Ramadan rẹ̀ bàjẹ́. Torí àdìsí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní wa baligh fil istinshaq illa an takuna sa'ima. Ó ní ẹ máa fa omi símú dáadáa tẹ́ ẹ máa ń sálùwàlà, àyàfi tó bá pẹ́ ẹ̀ ṣe sùyàm. Nítorí bí ntọ́ka sí ń bẹ̀ ni pé tẹ́ máa ń ṣe sùyàm, ẹ má fà símú dáadáa o, torí tẹ́ bá fà símú dáadáa tó bá ọnu mú yín tẹ́ gbọ́ lọ́nà fún, kí ló ṣe Ramadan yín? Ó bàjẹ́. So bẹ́ẹ̀ náà lòògùn tẹ́ kán sójú, tẹ́ kán sétí, tẹ́ kán símú, tẹ́ bá ti fi lè gbọ́ lọ́nà fún yín, ó bàjẹ́. A ti mọ̀ pé omi tá a fà símú tá a gbọ́ lọ́nà fún, àkẹ́sọ omi tá a mú, èyí dàbí omi tí wọ́n mú. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ànábì ni ẹ ṣọ́ra fún. So ìdínà tó fi jẹ́ pé àwọn ò ní kángun sójú, àní kan sétí, àní kan símú lọ́sàn-án Ramadan, ẹ dá dúró dìgbà tẹ́ bá sínú. Wọ́n ní ẹni tí ń ṣe siyam tẹ́jẹ̀ wọn jáde lẹ́nu rẹ̀, yóò máa fọ́nù ni, kọ́sá máa gbèmí, yóò máa fọ́nù. Tó bá ti fọ́nù tó sínú dáadáa, ó ti parí. Bẹ́ẹ̀ náà lẹni tí amúrun sẹ́yọ nímú rẹ̀, so wàá dorí rẹ̀ kodò lọ́nà tó jẹ́ pé ẹ̀jẹ̀ yẹn yóò máa jáde ni, kò ní padà. Tẹ́jẹ̀ yẹn bá jáde tán, wàá fọ́nù. Tó bá fi lè jọ́ padà, tó gbọ́ lọ́nà fún rẹ̀, ó parí nù. Wọ́n lẹ́nìkan wá tí ṣe sọlẹ́t nínú Ramadan, ó sì ló ń ṣe siyam. Ẹ sọ fún pé ní òfò ni, aláṣẹdànù ni, olórí ibú gan tiẹ̀ ni. Nítorí pé o ò sin lọ́n, o sì fẹ́ wà lìjánná, olórí ibú gidigidi, olórí ibú gidigidi ńlẹ́lẹ́ yẹn. Irú wọn sì lè pọ̀ láwùjọ. Kò sin lọ́n, Ramadan dé o náà ló ń gba Ramadan, òun fìyà jẹra rẹ lórí ìyà, ìyà tó òun fìyà kún yà. Torí ẹni tí ì bá ṣe mùsùlùmí, àní kò ní gba Ramadan. Ẹni tí ì sì ṣe sọláàt laysa mùsùlùmí, ẹni tí ì bá ti ṣe sọláàt kì í ṣe mùsùlùmí. Torí délé ọ̀dọ̀ wa, irú ẹ̀ pọ̀ láwùjọ Yorùbá yìí bá jẹ àwọn tó jẹ́ pé ó kọ́ tí bàbá rẹ̀ sọ nìkan ló fi dára rẹ̀ mọ̀ ní mùsùlùmí. Jumu'a jẹ́ ń di mùsùlùmí, àwọn náà lọ jantirẹrẹ. Ìdí jẹ́ ń di mùsùlùmí, àwọn náà lọ jara, àwọn kò tí ẹ̀ ṣe kankan rẹ̀, àwọn lọ bìbà. Tẹ́ bá nílùú wọn lẹ́gbẹ̀ẹ́ kìlọ̀ fún olórí ibú ni wọn o. Tọ́ ó ń béèrè ní sáwọn máa ṣe oúnjẹ táwọn ò fún aláìní ni, ìyẹn arúgbó, àbáwọn ò ní í ṣe àti ṣàlàyé rẹ̀. Wọ́n lè yàn dàníyàn lóru, sọ wá lè dàníyàn kálífàjárì ó tó yọ dáadáa. Tẹ́ bá jí sáàrì ẹ dàníyàn, toróòrù náà láti wà tó ń ti pé ẹ lè má sùn lẹ́yìn sáàrì yẹn, kò sí wàhálà ń bẹ. Tọ́ wọ́n lẹ́ni tó ṣe pé ó lè kóra rẹ̀ ń jànú, ṣé gbogbo eré ló lè báyàwó rẹ̀ ṣe? Rárá o, torí béèrè yẹn ó léwu o. Ṣé gbogbo eré ló lè ẹgbọ́rọ̀ gbogbo, ṣé gbogbo eré ló lè báyàwó rẹ̀? Rárá o. Eré kíni? Gbogbo eré tó bá fẹ́ bóbìnrin ṣe jọ dalẹ̀, kálukú ó sinmi. Wọn láníyàn táwọn dà fún àlùwàlá táwọn lè lò fún sọláàtì, kọjọ́ra wọn. Ọ̀tọ̀ ní ọ̀tọ̀ làlùwàlá, ọ̀tọ̀ ní sọláàtì. Sọ́mọ lè bá bàbá rẹ̀ fáláìní lóúnjẹ, sọ lè bá ìyá rẹ̀ fáláìní lóúnjẹ nígbà tó bá ti darúgbó tí wọn ò lè gbà á? Bẹ́ẹ̀ ni ó lè bá wọn fún un. Ṣùgbọ́n ta la arúgbó náà? Ta la arúgbó náà? Arúgbó tó yẹ kó lè jọ́ọ̀gì, tí wọ́n máa sáré, tí wọ́n máa fò, tí wọ́n máa bẹ́. Àbẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀. Arúgbó mi ní sìn ẹ́ bá lọ́nà ọlọ́pàá márùn láàárọ̀ kùtùkùtù tó ti jọ́ọ̀gì lọ. Nígbà tí wọ́n bá tún ti kí ni ó tún ti dé sálẹ̀ general.